Gbogbo ẹ̀yin tá ń pe Ọlọ́run, ẹ gbà mí o. Yomi Fábíyì ni o. Yomi Fábíyì, wọ́n ti gbọ́ ọmọ mi lọ o. Mi ìmọ̀ bí tó gbọ́ ọmọ mi lọ o. Yomi Fábíyì ni o. Ah, Yomi Fábíyì ni àti Sàmú Jọjọ. Ẹ gbà mí, àti Sam Jojo, àti Sam Jojo, wọ́n ti gbọ́ ọmọ mi lọ. Ọmọ mi ò ṣe nǹkan kan o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọn gbọ́dọ̀ náà ọmọ mi, wọn gbọ́dọ̀ fọwọ́ kàn o. Ara ò yá o, ara ò yá o. Ẹ gbà mí o. Yomi Fábíyì àti Sam Jojo, Yomi Fábíyì àti Sam Jojo ni àwọn ní o. Àwọn náà ní pé kí wọ́n fi wọ́n kó wa ní kóòtù. Kóòtù tọmọ yẹn ò mọ́wọ́ tí òun ẹsẹ̀ náà ló lọ. Yomi Fábíyì ni o. Ọmọ tó ṣe nǹkan ti jẹ́wọ́, ó lóun lòun ṣe é. Àwọn bẹ̀ mí látàárọ̀, lọ́yẹ̀ ẹ̀gán bẹ̀ mí, mi gbà. Mo lọ́rọ̀ ti wà kóòtù, kò sí kan tí mo fẹ́ ṣe. Èmi kọ́ mo gbé lọ kóòtù, ṣùgbọ́n torí pé ọmọ mi ló ta fóònù yẹn, ó gbọ́dọ̀ wá ṣe jẹ́rìí. Yomi Fábíyì ni o. Ẹni tó ṣẹ̀gbọ́n wọn filẹ̀ o. Lọ́yà gan báyìí wọ́n filẹ̀ o. Lọ́yà gan ló tún wá àwọn tó tún bẹ̀mẹ̀ bá mi gbé lọ́yà tí Yomi Fábíyì gbé tó gbà fún Dàmọ́lá yẹ òní jèrè o. Ìwọ ló kọ́ mi síta bí ọmọ ọjọ́ 8 báyìí o. Dàmọ́lá, orí Mohbad máa dá fún ẹ o. Òkú Mohbad máa dá fún ẹ. Dàmọ́lá, ọ̀run máa yọ ẹ́ lẹ́nu, ayé máa yọ ẹ́ lẹ́nu. Wa tìyá ẹ, ìyá ẹ wà bí tó sùn sí.